Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Tún bí àwọn ò fààyè gbà, àwọn òdẹ nígbà tó a máa dogun kó dogun, tó a máa dìjà kó dìjà, bó ṣe máa jẹ́
Ó dà, lórí eléyìí tẹ́ sọ yìí ni ó bí ìbéèrè kan. Àwọn kan ń sọ wípé epo ti wọ́n, ṣẹ́pọ̀ wọ́n dé ìpínlẹ̀ Ọ̀ṣun, èló ni wọ́n ń tà á?
Kò sí, kò sẹ́pọ̀ àríra, kò sẹ́pọ̀ ₦400 náà ń ta balisa. Ara ni àwọn èèyàn, ara ni wá, àdẹ fẹ́jọba ìnira mọ́.
Wàhálà ti dé Nàìjíríà.
Wọ́n ní kí ni?
Nínú ìrìn àjò wa sípínlẹ̀ Ọ̀ṣun, àkíyèsí tá a ṣe ló fi hàn pé ọ̀pọ̀ nínú àwọn èèyàn ní Nàìjíríà, ìfẹ́ òṣèlú ni wọ́n ní, kì í ṣe ìfẹ́ ìlú. Bákan náà ni wọn ò ṣetán láti jà fún ẹ̀tọ́ ara wọn, bí kò ṣe pé oníkálukú fẹ́ẹ́ jà fún ikùn ẹ̀. Lẹ́yìn tí ilé-ẹjọ́ tó ń gbẹ́sùn tó jẹyọ lẹ́yìn ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó gbé ìdájọ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ ètò ìdìbò náà, èyí tó má wuyewuye dání, tí ìgbìmọ̀ tribunal náà tó sì pàṣẹ pé kí Gboyega Oyetola tó jẹ́ gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ kó padà sórí àlééfà. Bákan náà ní ilé-ẹjọ́ tribunal ọ̀hún ló pàṣẹ pé kí Adémọlá Adeleke kó káàsà ẹ̀ kúrò lórí àpèrè nítorí pé ìdìbò tí wọ́n fi gbé e wọlé kò lẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú bí wọ́n ṣe di àdìjú ìbò ní Ẹdẹ. Ẹ̀wẹ̀, àwọn apá ibì kan tí wọ́n tọ́ka sí pé ètò ìdìbò kò ti lọ bó ti yẹ kó lọ pẹ̀lú bí wọ́n ti di àdìjú ìbò, èyí ló mú kí Adémọlá Adeleke kó pàpà fìdí rẹmi. Ṣùgbọ́n lẹ́yìn èyí, ohun tá a rí ni pé àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí í fẹ̀hónú hàn. Kí ló ń bí wọn nínú gan-an? Ṣé tepo tó wọ́n ni? Ṣé towó náírà tí wọn ò rí gbà ni? Ohun tá a rí ni pé àwọn tó ń fẹ̀hónú hàn náà, wọ́n ń bínú nítorí wípé Adémọlá Adeleke ti dẹni tí wọ́n pàṣẹ fún wípé kó kúrò lórí àlééfà látàrí ìdájọ́ ilé-ẹjọ́.
Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a wà ní ìlú Òṣogbo tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tá a rí ni pé ńṣe làwọn èèyàn ń ṣèfẹ̀hónú hàn tí wọ́n sì ń dáná kódà sí orí títì tó jẹ́ tìjọba. A wá wò pé ká béèrè wò kí ló lè máa fa ẹ̀dùn ọkàn fáwọn èèyàn wọ̀nyí. Èrò pọ̀ tá a bá ń bí, bó tiẹ̀ jẹ́ pé wọ́n tún ti lọ sáwọn apá abòmíì. Ìwọ̀nba àwọn tá a bá yìí, àfi ká sì béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn kí wọ́n ṣàlàyé.
Orúkọ mi ni Honourable Ọlásùnkànmí Ọ̀kẹ́ láti Owódé Ẹdẹ Pancras Agbára Bíàdá. Ẹ ṣé gan. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn wa, pàápàá jùlọ àwa tá a jẹ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, a sọ wípé à ń fi ẹ̀hónú hàn láti jẹ́ kí gbogbo àgbáyé, gbogbo orílẹ̀-èdè káàkiri gbogbo àgbáyé ó rí wípé a fẹ́ ìdájọ́ tí wọ́n dá lánàá níbi ìgbẹ́jọ́ ti tribunal tí wọ́n dá fún wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé gómìnà tí gbogbo aráàlú fẹ́ tá a dìbò fún, ìdájọ́ tí wọ́n dá kò tẹ́ wa lọ́rùn. Ìtorí bẹ́ẹ̀ làwọn èèyàn wa ṣe ń fi ẹ̀hónú náà káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìdájọ́ òdodo la nídìí lọ́sùn tá a bá fẹ́ da ilẹ̀ rú. No more Oyetola, we don't need it again. Ó ti balẹ̀ jẹ́, kan padà wá next time. Ẹ ṣé.
Kò tiẹ̀ sí nǹkan tí ó dàbí ìdájọ́ òdodo.
Àdúpẹ́.
Gbogbo wa la mọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun pé ìbò tá a dì, a fìbò yẹn lé ọ̀gbẹ́ni Rauf Oyètọ́lá kúrò nílùú ni. A fẹ́ wọn mọ́ nílùú yìí, a fẹ́ wọn mọ́ nípínlẹ̀ yìí. Ara ní àwọn èèyàn.
Pé bẹ́ẹ̀ ṣe ń fẹ̀hónú hàn lórí ìdájọ́ yìí tó ṣẹlẹ̀ tí èyí tí Adeleke àti Oyètọ́lá yìí, wípé ó yẹ kẹ́ ẹ fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ epo àtàwọn nǹkan míì náà.
Ọ̀kọ̀ọ̀kan la máa ń yọsẹ̀ lẹ́kù. Eléyìí la kọ́kọ́, eléyìí ló máa yọ̀ yẹn kúrò, ló máa ṣí gbogbo ẹ̀.
Eléyìí, ìdájọ́ yẹn ló tírígà wa jáde, torí pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọlúàbí ènìyàn ni wá, ṣùgbọ́n pẹ̀lú bí ìnira ṣe pọ̀ kákàkiri, àti epo àti owó náírà tí àrígbà ní gbogbo ẹ̀ ti wá papọ̀, ó ti wá di ìnira fún wa, wípé àtúngbọ́pọ̀ àwọn APC láwọn ò tún gbàjọba lọ́wọ́ wa. Láti ọjọ́ Monday lọ, there is going to be a world massive protest across the state, across all the states, across the state, total lockdown in Osun State on Monday ba inshallah.
Màmá, bá a ṣe wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n nílùú Ẹdẹ Mọ̀kú Àrògùn níbi àwà yìí. Bá a ṣe wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, tá a rí ni pé wọ́n ń dáná sí títì, àwọn ọ̀dọ́ ya síta. A wá wò pé ẹ̀yin àgbàlagbà tá a rí yìí, bá a bá béèrè Ó ṣeé ṣe kẹ́ ẹ mọ tó ń ṣẹlẹ̀ bá a bá béèrè bẹ́nu yìí bá bó.
Ìyẹn jèrè ìyànjẹ làwa kọ́ o lẹ́dẹ̀ akọ ìyànjẹ wọ́n yàn wá jẹ lẹ́ǹtọ́ lọ. Ọlọ́run sì tó ń wà lẹ́yìn wa. Èyí Ọlọ́run ló ń dé sáwọ́, Ọlọ́run ló ń dé ẹ̀tọ́ tí a lọ́lọ́run gbà fún wa, ṣùgbọ́n wọ́n wá tún fẹ́ dàrú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run ọ̀dọ̀rọ̀ wọn rú o.
Ó dáa, ẹ̀yin ẹ wá dúró náà o, kó lè bá àyè wa dáadáa. Ń tẹ̀ ń jà fún táwọn èèyàn ń pariwo fún, ṣé ọ̀wọ́n gógó epo ni, ṣé ti owó náírà tí ò sí ni, àbí tèwo?
Tí àwọn arò tí ẹ̀ dẹ̀ wá, arọ̀ ọ̀dẹ̀ wá o, arọ̀ ọ̀dẹ̀ wá mọ́ fara ní wá ni akọ̀nira o, akọ̀nira àfẹ́nira mọ́ lórílẹ̀ lédè tí a yìí.
Adémọ́lá Adélékè.
Adémọ́lá Adélékè ìmọ̀lẹ̀.
Àní-àní kan ò sí ńbẹ̀, ọ̀rọ̀ òṣèlú làwọn wọ̀nyí ń ṣe ó jàre. Wọn ò tiẹ̀ torí ìnira tó ń bá wọn fínra kébòòsí. Bẹ́ẹ̀ bá fara balẹ̀ wòsàlẹ̀ ọ̀rọ̀ yìí wò.
Àbúrẹ́là tiwa kí ló ṣe lórí wa? Ayẹlẹ àtiwá kí ló ṣe lórí wa? Ara yín ni ẹ fi gbálẹ̀ náà.
Àbúrẹ́là tiwa rẹ́ kí ló ṣe.
Ẹlẹ́ni ọmọ fẹ́ o.
Lẹ́lẹ́ ni ọmọ fẹ́. Lẹ́lẹ́ ni ọmọ fẹ́.
Lẹ́lẹ́ ni ọmọ fẹ́.
Àsíá
ọmọ Adélékè. Lẹ́lẹ́ ni.
Adémọ́lá ni o, Adémọ́lá ni o, ìràwọ̀ tó yọ lókè Adémọ́lá ni.
téńté.
Adémọ́lá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìràwọ̀ tó yọ lókè Adémọ́lá.
All right o.
Ẹjọ́ ẹni tó bá wà ní court, mò ń sọ, mo dẹ̀ ń sọ tí gbogbo ayé ń gbọ́ sí i. Adájọ́ mẹ́ta ló wà níbẹ̀. Adájọ́ mẹ́ta ló wà níbẹ̀. Ọkùnrin méjì, obìnrin kan. Ẹni tó jẹ́ chairman wọn, òun ló dájọ́ fún APC. Ó ní report tí wọ́n gbà látòrí server, ó ní lòún believe. Gbogbo form C8A táwọn party agent tí wọ́n wà níbẹ̀ tí wọ́n sign, kò believe yẹn. Machine tí wọ́n fi dìbò, BVAS machine gẹ́gẹ́ tá fi dìbò tá a kó wá sílé ẹjọ́, ó rí yẹn, ó dijú sí i, ó ní ló ń believe. Ẹ máa gbọ́ ibi tí mo lọ gẹ̀rẹ́ o. Adájọ́ kejì ó ní rárá, bí ẹ̀rọ bá wà lórí BVAS tí ẹ send sórí server, ṣé bíbi tẹ́tí send ẹ̀ wà wájú àwọn machine yìí, wọ́n ti kó wá síwájú wa, òun ló yẹ ká believe, kò yẹ ká máa believe nǹkan tá a rí. Ó dá ẹjọ́ tiẹ̀, ó dà fún wa. Wọ́n wá pe ẹnì kẹta tó jẹ́ obìnrin láàrin wọn kó sọ bí tó bì sí. Ó lóun kí gbogbo lé, òun dúpẹ́ lọ́wọ́ yín, ó sì ṣàdúrà, ẹ ṣeun o, ayọ̀ la máa ríra. Kí nìyẹn dún fún? Adájọ́ mẹ́ta ló dájọ́, ló yẹ kó dájọ́. Ìdájọ́ méjì ló wà nílé ẹjọ́. Ìdájọ́ kan kò sílẹ̀ ìtẹ́nì kankan fara mọ́. Béèyàn kan bá lọ sá ìwé kan lẹ́yìn, ó kàn lọ sá ìrìn tó fi sọ ni pé ó jókòó kó ka judgement ẹ̀ tí gbogbo ayé gbọ́. So error àkọ́kọ́ nìyẹn. Error ẹ̀kejì, níbi tí adájọ́ yẹn tó fi bó ṣe rí bó kò kí ń ṣe adájọ́ tí ó yẹ kó wà lórí bench tó yẹ kó máa dájọ́, ó kọ síbẹ̀ ní o, mi ò fi bàjẹ́ o. Ńgbà tó ka judgement ẹ̀ tán, ó ní kò yẹ kí Adeleke ó máa ṣe bùgá. Ó ní kò yẹ kó máa bùgá. Ó ní Démọ́lá Adélékè, ó ní bùgá wọn, ó ní kò lẹ́tọ̀ọ́ sí láti máa bùgá. Ó ní kó lọ gbọ́ orin Kizz Daniel, ó ṣe lè máa bùgá. Adájọ́ ló wà ní ẹ̀rí online.
Bí àwọn kan ti ń yọ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ yìí, bẹ́ẹ̀ náà ń làwọn kan ń banújẹ́. Níbi àwọn kan sì ti ń banújẹ́ làwọn kan ti ń yọ̀. Ẹ wá wo àwọn ọmọ ẹ̀yìn Gómìnà Gboyega Oyetola tó kúrò nípò, bí wọ́n ṣe ń ṣe àjọyọ̀ tí wọ́n ń dáwọ̀ọ́ ìdùnnú.
Ìlú Bọ́lá wà yìí.
Ìrágbìjí nílé Oyètọ́lá.
Níbi ayọ̀ tí ń dùn.
Yes o.
Tólòka ti gbòòka, tọ́wọ́ Adeleke ti dòfo.
My good people of Osun State, we have all heard the split judgment of the governorship election tribunal. Two members of the tribunal delivered two opposing judgments. The chairman and the member one. The member two did not deliver any judgment. She abstained. The chairman's judgment affirmed the claim of overvoting, while the member one's judgment agreed with our position as captured by the BVAS machine as the primary source of accreditation data of true accreditation on the day of the election. The reality of my election as the governor of Osun State is captured in the member one's judgment. The claim of overvoting in the chairman's judgment was unfounded. This was clearly a miscarriage of justice. I repeat, this was clearly a miscarriage of justice. Based on the above, there was no majority judgment. I repeat, based on the above, there was no majority judgment. My good people of Osun State, I am still your governor. I have the right of appeal on the chairman's judgment, and I have instructed my lawyers accordingly. You gave me your mandate. Our election remains valid, and by the grace of God, we will triumph at last. I call on you all to remain calm and go about your normal activities peacefully. Please remain law abiding. We have strong faith in God and in our judiciary. God bless you all. God bless Osun State. And God bless the Federal Republic of Nigeria. I thank you all.